Ẹni ọ̀sẹ̀ ẹ bá a ṣe ń yọ ọ̀sẹ̀ tuntun nú ọ̀rá, à ń yọ ọjọ́ tuntun nú ọ̀rá, à ń yọ oṣù tuntun náà, à ń yọ nú ọ̀rá tí a lẹ̀ dà òní gbogbo ẹ bá dé lórí ètò lóòrọ̀ tòní. Ó jẹ́ láṣẹ ọlọ́ọ̀bá mi Èdùmàrè, ohun gbogbo ń gbèsè ayé kó wá wa yóò mọ̀ dọ̀tán. Ọjọ́ tá a yà sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́, Workers Day, òun lọ́jọ́ tòní. A kí yín o, ẹ̀yin òṣìṣẹ́ ẹ̀, láṣẹ ọlọ́ọ̀bá mi Èdùmàrè, àkúkú ní ṣe lásán, Ọlọ́run sì ní ṣe wá ń ṣiṣẹ́ ṣiṣẹ́ lásán. Ìbẹ́yìn tí ẹ̀ wá ń lé ẹ̀, àwa tó wà lórí agbègbè ètò orí yín náà ni. Ẹ tún kú àmójúbà àròyìn kalẹ̀ kako. Ẹ ti mọ̀ wípé dídé tiwa àtàwa àtàwọn ìwé ìròyìn orílẹ̀-èdè wa Nàìjíríà ní gbogbo àwọn nǹkan tó ti hàn dé, tó ti ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, tó wá kórajọpọ̀ tó dìròyìn ẹ làwọn nǹkan tẹ́ mọ́ láǹfààní láti gbẹnu sí lórí ètò lóòrọ̀ tòní. Ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn The Nation, Nigerian Tribune, tó fi mọ́ ìwé ìròyìn Daily Trust ńlájọ wádìí lóòrọ̀ tòní. Látòrí àwọn kókó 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 tó sì hàn dénú àwọn ìròyìn ọ̀hún, òun náà lẹ́mọ̀ láǹfààní láti kọ́kọ́ mọ̀ gbà ó wọná gẹ́gẹ́ bí ìtọ́wò eléyìí tá a máa dùn ọbẹ̀. Lórí ọ̀rọ̀ pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́ lọ́tún lọ́sì, ìkíni ń lọ látọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari, ààrẹ lẹ́gbìmọ̀ asòfin àgbà, abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin, kódà gómìnà tí a pínlẹ̀ Ọ̀yọ́. Ìkíni lọ́tún lọ́sì, ìkíni ń kọlura wọn ni ó kálukú kí àwọn òṣìṣẹ́. Kódà wọ́n láwọn mọ rírì àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o, pé ṣe bẹ́ẹ̀ mọ̀ pé láìsí tàǹgìrì awo ò lè wù. Wọ́n ní tí ọ̀bá sí tàwọn òṣìṣẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ ohun ìdàgbàsókè iṣẹ́ ìlọsíwájú tààrin láàrin ìlú wọn ní ò ní rí bẹ́ẹ̀ o. That is to say, wọ́n kí àwọn òṣìṣẹ́, àwa náà sì ń dáhùn pé ẹ ṣe gbogbo wa join together, àkú ọdún. Látọwọ́ bẹ̀ lórí àwọn kókó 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 ròyìn eléyìí tán dé fún ti tòórọ́ tòní, kókó eléyìí kò síwèé ìròyìn tí ọ̀fẹ́ gbé. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó wà nínú ìwé ìròyìn The Nation, mo rí nínú ìwé ìròyìn Punch, mo rí nínú Vanguard, mo ti rí nínú ìwé ìròyìn Nigerian Tribune náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rèé o, wọ́n tẹ́ pẹpẹ ìwé olójú ewé 91, 91 pages, ó ní ìwé tí wọ́n fi léde o. Pétọ̀ ẹ sábà pọ́tẹ́ ní èèpo du ọ̀yà fún gbogbo àwọn èèyàn tán láwọn ò rí pa ààrẹ Muhammadu Buhari ṣe nǹkan kan tán ní gbogbo ọdún 8 sangiliti eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó ṣe tán láwọn ò rí nǹkan kan tàwọn ọ̀gbọ́n nǹkan kan pé ààrẹ ò tiẹ̀ gbìyànjú bí tí wọ̀ mọ́. Ẹ̀nà bá bẹ̀rẹ̀ sí ní làlọ́kọ̀ kejì jọ wípé ọ̀yá o, lágbọ́nrin ètò ààbò àwọn tá ààrẹ ṣe rèé o, lẹ́ka ìdókòwò ìta ààrẹ ṣe rèé o, ní ẹ̀ka ètò ọrọ̀ ajé ìta ààrẹ ṣe rèé o, lẹ́ka gbogbo bí nǹkan ṣe máa gbèrú sí i lórí ọ̀rọ̀ epo rọ̀bì lọ́kọ̀ kejì tó fi mẹ́ẹ̀kẹ́ ètò ìdájọ́. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ìwé kún jàǹtìrẹrẹ. Láti bẹ̀ ẹ́ mọ́ bá rí ẹni tí òun jẹ́ mínísítà alákòóso tó ń mójútó ètò ìròyìn tó ti àṣálẹ̀ yìí, Lai Mohammed, lọ́ọ́ bá bẹ̀rẹ̀ sí ní lu aago òkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú alábùradà PDP àtẹgbẹ́ òṣèlú Labour Party o. Ẹ lọ jèbúrí awo olùgbẹ́bẹ̀, ẹ wò ó, gbàfọ́lọ́ ń báyìí ó mọ̀ ní jẹ́ wà sẹ́mẹ̀. Ó ní ìtànjẹ gbá ìtàn rẹ ní jẹ́ ni o. Tẹnikẹ́ni bá ń lọ ní lérò gbà wípé ẹni tó jẹ́ ààrẹ tìlú dìbò yàn Bọ́lá Ahmed Tinubu pò ń kọ́ lọ́jáwé olúborí bí ètò ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ló ní tọ̀hún ń tara rẹ̀ jẹ́ ni o. Ó ní kẹ́sì mọ́ wo ọ̀rọ̀ òṣèlú tẹ̀ ń wò yìí, kò yọ da wuyewuye, ẹnìkan náà ní ó jáwé olúborí táwọn kò sì fìdí rẹmi. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn tán wá fìdí rẹmi tán fapá jáná, ó lẹ́tì mọ̀ pé aláìlójútì ẹ̀dá gbá ń làwọn onítọ̀hún ọ̀. Ẹlẹgbẹ́ òṣèlú alábùradà PDP ló bá bẹ̀rẹ̀ sí ní tutọ́kè ní fojú gbà o. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ìsọ̀rọ̀ ní gbèsè sóko sí ní gbètè gangan. Ẹlẹgbẹ́ òṣèlú alábùradà PDP lọ́ba ní níbo ẹgbẹ́ òṣèlú APC mọ́tànra ààrẹ, ààrẹ Buhari mọ́tànra ààrẹ, gbogbo yín pátápátá ńlẹ̀ mọ̀ pé Tinubu òǹkọ́ ló jáwé olúborí o. Ó ní kódà ẹ̀rí máa jẹ́ mi sókúnlẹ̀ jáǹtì rẹ̀rẹ̀. Ó ní gbogbo àwọn òbò eléyìí tí wọ́n dì jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ fojú hàn gbangba gbangba wípé Àtíkú Abubakar òun ló jáwé olúborí. Ó ní mọ̀gòmọ́gó òun lẹ́gbẹ́ òṣèlú APC àti ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ṣe o. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Ẹlẹgbẹ́ òṣèlú Labour Party èlò náà bá bọ́ gbòòrò ayé o, lọ́ba ni ah.
Ojúmọ́ gbòun tì fún ìjọba àpapọ̀ o. Ó ní ní nǹkan tí gbogbo èèyàn tó ń gbéròyìn káàkiri tẹ́rì mọ́ jẹ́mi ìsókú gbogbo orí agbágbé pé tó dìbò tá a ṣe kọ̀ lọ́rọ̀ wọ́rọ̀ṣẹ̀, báwọn jàǹdùkú ṣe ń jíbò, bẹ́ẹ̀ náà rábò, bẹ́ẹ̀ náà ń tàbò, bẹ́ẹ̀ lẹ́gbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́ iná ń ṣe bayobayo. Ó ní kí ẹgbẹ́ òṣèlú APC kọ́ wá bọ́ta kó lòun lòún jáwé olúborí. Ó ní ìtànjẹ ni. Ó ní Peter Obi, ó gbogbo èèyàn mọ̀ pọ̀ jáwé olúborí ń bi ètò ìdìbò tó wáyé. Ńlọba di pé ìjáwé olúborí láàrin èèyàn mẹ́ta ńlọrọ̀ bá ń di fàmí fà ọ́ bá wàá ṣe tó téèyàn méjì ó fi dúró mẹ́ta mẹ́ta, àwa rẹ̀kẹ́ à ń wòran o. Lórí ọwọ́ ọbẹ̀ nínú ìwé ìròyìn The Nation, ìmọ̀ba tajú kan mórí ẹni tó jẹ́ ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ẹ ló ń bá bẹ̀rẹ̀ sí ní ké sálẹ̀ sálẹ̀ sí gbòòrò ayé pé ọ̀ ń bọ̀ ọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ojúmọ́ tọmọ lónìí, èèyàn mójútó, èèyàn ò ní dákẹ́, èèyàn máa pariwo sí gbòòrò ayé ni o. Ó ní ìjẹ́jẹ́ mọ̀ pé àtìgbà tóun ti kí ààrẹ tìlú dìbò yàn, èèyàn Bọ́lá Ahmed Tinubu, ó látìgbà tóun ti kí Tinubu kú oríire báyìí, ó ní làwọn èèyàn kan mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí òun. Ó ní lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn báyìí, ó ní bóun ṣe ń gba àtẹ̀jíṣẹ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan bẹ́ẹ̀ làwọn nọ́mbà tó ń wọ̀n mọ̀rẹ́ iná ń pè òun náà dúnkokò kú mọ́ àtòun àtàwọn mọ̀lẹ́bí òun. Ẹ̀ ló wá bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè ṣáájú ẹ̀ṣọ́ aláàbò pé tọ́ ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ti ń gbọ́ yìí o, àwọn lágbájá, àwọn làkàṣègbè, àwọn tàmẹ̀dù, àwọn náà dúnkokò mọ́ òun torí pé òun ti kí Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tìlú dìbò yàn pókù jáwé olúborí o. Ẹ wo ọ̀rọ̀ kó bẹ́ẹ̀, ọ̀rọ̀ gàgàrà ńgbà bá wọnú ìròyìn kalẹ̀kakò, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Kó tó di pé ń yà bàrà ń sókún bí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò, ẹ jẹ́ ń tara ṣàṣà kí n dé ìpínlẹ̀ Adamawa o. Tẹ́ ẹ̀ bá gbàgbé àtúndìbò sípò gómìnà eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa, nígbà tí gbogbo kìíní ọ̀hún ó fi rọlẹ̀, ó di sọ atayanyan yá pẹ́pẹ́ skata nígboro ayé o. Ẹni tó jẹ́ kọmíṣánná elétò òdìbò eléyìí tán ló kéde èèyàn tí ò jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, ó náà mọ̀ tí gbòǹ sórí agbágbé. Ó lẹ́ni tí ó bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà èèmọ̀ ní ọ̀sán pé yẹn ń pàtó. Ó ní ẹ sì mọ̀ wípé ọ̀gbọ́n tẹnu ẹnìkan dájú àgbà òṣìkà ni o. Ó ní bọ́rọ̀ ṣe rí, bọ́rọ̀ mọ̀ ṣe rí, bọ́rọ̀ mọ̀ ṣe rí rè à. Ó ṣàlàyé ọ̀rọ̀ ilẹ̀kùn o. Ó láwọn èèyàn kan mọ̀nà dúnkokò mẹ́mí òun o. Ó ní tójú òun rí à ó gàgà àrà o. Ó ní àmọ́ lórí ìgbésẹ̀ tóun gbé, òun olùfín o, gbogbo nǹkan tóun ṣe ní ìbámu pẹ̀lú òfin ni. Ẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ gbéra rẹ̀ lẹ́sẹ̀ wípé ẹ̀yin náà wo bí, ẹ̀yin náà wọ̀ wọ́n, kí làwọn nǹkan tó ní a máa wò. Ìgbà bá wọnà kálíkako, ẹ gbọ́ àlàyé àwíjàre lẹ́nu kọmíṣánná elétò òdìbò. Látọwọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń gbọ́dọ̀ àwọn èèyàn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n há sí orílẹ̀-èdè Sudan, ẹ jẹ́ ń gbàbẹ̀ lọ tààràtàrà o. Níbẹ̀ ni mo ti rí ẹni tó jẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Sudan níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ wíkí ẹ mọ̀ dákun ẹ jèbúrẹ́ awo olùgbẹ́bẹ̀ o. Nínú ìròyìn kan, fọ́nrán kan eléyìí tó fi léde láṣálẹ́ àná, ó ní olóbó mọ̀ lọ́ta òun ipa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń kókò lórílẹ̀-èdè Sudan tó ti há sí àbáwò orílẹ̀-èdè Egypt, kí wọ́n mọ̀ ti ń dúnkokò wípé àwọn mọ̀ ṣe àkọlù sí àwọn tí àwọn jẹ́ alákòóso, tí àwọn jẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ pé ọ̀rọ̀ mọ̀ rí bẹ́ẹ̀, ẹ wo ètí ń sabọ́yadé gbogbo ọlọ́yà ní í ṣe o, ṣe é rí nǹkan tí ń ṣe yín, ìjọ ń ṣe àwọn ni o, àwọn ọ̀mọ̀jọ́ ọlọ́nà kúrò lórílẹ̀‐èdè Sudan ni, ebi tí ń pa yín ìjọ ń pa àwọn ni o, òǹgbẹ tí ń pa yín ìjọ ń pa àwọn. Ìjọba àpapọ̀ àtàjọ NEMA, àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ni ẹjẹ́ àwọn ọjọ́ máa rawọ́ ẹ̀bẹ̀ sí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kì í ṣe káwọn tó jọ máa ṣe àkọlù síra wọn o. Kọ́lọ̀ bá mi Èdùmàrè kó bá wa sọ wọ́n dé láyọ̀ o.
Látọwọ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ ń tara ṣàṣà kí n fẹsẹ̀ kẹ́ kí n balẹ̀ bàbí ní ìpínlẹ̀ Kogi. Ọ̀rọ̀ dàbí àwàdà kẹ́ríkẹ́rì lánàá o, nígbà tí àwọn ẹgbẹ́ kan tán bọ́ gbòòrò ayé tán ké sí Dino Melaye. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọwọ́ Dino gangan oní tíkẹ́ẹ̀tì àti díje dupò gómìnà ìpínlẹ̀ Kogi lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú alábùradà PDP, ọwọ́ rẹ̀ gangan lọ́wọ́ o. Ilà àwọn ẹgbẹ́ kan iná bá gbòǹ sórí agbágbé o, wọ́n ní ẹ wà wọ́n dáadáa o, kódà tó wà kọ́lé oko àwọn bẹ́ẹ̀ mi gan ṣe ń wò ó ẹni mò ń fẹ́jú kẹ̀kẹ́ mo kí a àbí mo sí ọkọ̀ yìí kà ni àbí tán kọ́ bẹ̀ kọ́ ìrè. Wọ́n láwọn o, àwọn àjẹ́ tó ń ti oṣó aláṣọ funfun báláwú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lẹ́gbẹ̀ẹ́ tàwọn ẹ làwọn ké sí Dino Melaye o, ké tí Dino Melaye tó bá fẹ́ jáwé olúborí ní tòótọ́ níbi ètò ìdìbò sípò gómìnà eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Kogi, ó ní kọ́mọ́ kó yán àwọn ìyá àbáṣọ funfun nẹ́ni, àwọn ìyá àbáṣọ bàgẹ̀bàgẹ̀, kọ́mọ́ kó yán tàwọn kéré o. Ó ní tọ́ba ìwúlé wa yọjú sáwọn báyìí, ó ló ti di gómìnà. Wọ́n ní àmọ́ tọ́ba wa kọ̀, tọ́ba ní ti tàwọn mọ̀mọ́, ti tàwọn ìyá mi pé ti tàwọn báwo, wọ́n ní àjẹ́ wípé Dino Melaye ó ti ṣetán o láti fìdí rẹmi níbi ètò ìdìbò sípò gómìnà eléyìí tó ń bọ̀ lọ́nà nìyẹn o. Yes, ìròyìn eléyìí, ìròyìn ayọ̀ somebody ńlọ́bàdé ẹ̀ ti máa gbọ́, kìí ṣòní kìí ṣàná o. Tá a ti ń lọ gbé tantan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn tí ń wá gbogbo ọ̀nà wípé àláwọn ọkọ̀, àwọn ọkọ̀ akérò eléyìí tí ò ní máa lu epo rọ̀bì mọ́, wọ́n ń kó bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ní ìpínlẹ̀ Èkó, ìsọ̀rí àkọ́kọ́ balẹ̀ bàbí àwọn ọkọ̀ akérò eléyìí tí ọmọ lónà ọba electric buses ọbalẹ̀ bàbí sí ìpínlẹ̀ Èkó. Káàbọ̀ ṣe dáadáa lóde ìnìròyìn ẹ̀yàn ẹ̀lọ́bàdé ń tiẹ̀. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ bí mo ṣe múra láti kónú agbami ìròyìn ọ̀hún kí n wọnú jègbojègbo ẹ̀. Mo rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí bàbá tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ kan o, wípé ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ àsọtì ẹni jẹ́ kínní àná kọ́. Ó ní lórí ariwo awuyewuye ọ̀rọ̀ eléyìí tó ń jà rẹ̀rẹ̀ káàkiri lásìkò tóun ń jigun láti ṣe sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, táwọn kan sọ pé àwọn tóun bá ṣe àdéhùn nígbà tí àwọn jọ gbìmọ̀ pọ̀ lé àjọsopọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú táwọn jọ gbìmọ̀ pọ̀ lọ́dún 2019, wípé òun kọ̀, òun ọ̀mádéhùn ṣẹ. Ó ní ẹ̀ irọ́ tó jìnnà sí òótọ́ nẹ̀. Ó ní kẹ́sì mọ́ wo àbòsí lọ́wọ́ à ń di gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ó láwọn tó ṣàdéhùn pẹ̀lú òun, wọn ò bọ́ta láti sọ pé wọn ò má déhùn ṣẹ́ o. Ó láwọn tán wá sí mẹ́ngbà táwọn ń ṣàdéhùn, àwọn náà bọ́ gbòòrò ayé tán pariwo sále sále wípé Mákindé ò má déhùn ṣẹ́. Ó ní gbogbo àdéhùn pátápátá tí òun ṣe pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí àwọn jọ ṣe àṣepọ̀ lọ́dún 2019, ó ní gbogbo àdéhùn lòun mú ṣẹ. Ó láwọn tó lóun ọ̀ má déhùn ṣẹ, àwọn tó bò ń ṣàdéhùn ẹnìkan lọ́ọ́ bá kán béèrè ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ. Ó ní àmọ́ ní tọrọ àdéhùn, òun ti mú gbogbo àdéhùn ṣẹ, ó torí pé òun mọ̀ pé ajẹ́jẹ́ má mú ṣẹ, ọ̀tá Ọlọ́run ni o. Ẹ wò ó, kí n bà lè láǹfààní láti mú àwọn ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe hàn dénú àwọn ìwé ìròyìn orílẹ̀-èdè wa Nàìjíríà fún ti tòórọ̀ tòní, láì lálàáfíbọ̀, láì fikún, láì yọkú káti gbogbo ara bọ́ náà ròyìn kálékáko. Christopher Adelakun General CV yín ló ń ké pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí ẹ máa bá wa bọ̀ bá a ṣe ń wọnú ìròyìn kálékáko lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn kálẹ̀ ká kó máa tún dé o. Òde ẹ fara balẹ̀ kẹ́ gbọ́ wá òde. Ìròyìn kálẹ̀ ká kó máa tún dé o. Òde ẹ fara balẹ̀ kẹ́ gbọ́ wá òde. Etí ọba nílé tí ọba lóko. Òde ẹ fara balẹ̀ kẹ́ gbọ́ wá òde. Níkànnì Inspiration FM nìbàdàn. Òde ẹ fara balẹ̀ kẹ́ gbọ́ wá òde. 100.5 FM. Òde ẹ fara balẹ̀ kẹ́ gbọ́ wá òde. Inspiration FM nìbàdàn làwà yìí. Òde ẹ fara balẹ̀ kẹ́ gbọ́ wá.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ mọ́ gbọ́ wá, rédíò àkọ́kọ́ fún gbogbo ẹbí Inspiration 100.5 FM ló kọ́ tán pé bí ìròyìn kálẹ̀ kákó Ó náà ló dé sí etí ìgbọ̀nyẹn lọ́wọ́lọ́wọ́. Adédìẹyìn má ṣe àgbà ọ̀lẹ làwọn Yorùbá pérò wọn. Àkọ́kọ́ nù ròyìn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, inú àwọn ìwé ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà, inú gbogbo ẹ̀ ló ti hàn dé ti ìwé ìròyìn The Nation ó mọ̀kọ́ fẹ́ náwó gan. Níbi tí mo ti rí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, níbi tó ti fìwé léde lọ́kọ̀ kejì tó bẹ̀rẹ̀ sí ní ṣíṣọ lójú àwọn àṣeyọrí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láàrin ọdún 8 sangiliti eléyìí tí ààrẹ lò lórí àlééfà ṣàkóso, tó sì ń sọ gbogbo àwọn nǹkan eléyìí táwọn dúpẹ́ lọ́wọ́ ọlọ́ọ̀bẹ Èdùmàrè lé lórí, eléyìí tó la gbogbo ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà já. Àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn àti ìpolongo, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ wípé ìwé alábala 91 ìmọ̀ làwọn fi léde lélẹ́yìí tó sì jẹ́ pé lẹ́kùnrẹ́rẹ́ àlàyé láìfọkàn péjì lórí gbogbo àwọn àṣeyọrí eléyìí tí ààrẹ Muhammadu Buhari ṣe, ó ní mọ̀ lọ́wọ́ àánú ìwé ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe sọ, wọ́n ní ṣíàmọ́ parọ́ tẹrẹ ni jẹ. Wọ́n nígbà tí ààrẹ Muhammadu Buhari tó bá kú lórí àlééfà ṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tán, ó ní ìrandíran láwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn tó sì ń bọ̀, ó ní wọ́n mọ̀ rántí ààrẹ Muhammadu Buhari tí wọ́n sì mọ̀ kọrin reke ààrẹ Muhammadu Buhari. Ó lẹ́yìn náà kúkú mọ̀ wípé ọ̀tẹ̀ ni àwọn Yorùbá ní epo dù ọ̀yà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn iná sọ pé àwọn ò rí nǹkan kan o, àwọn ò gbọ́ nǹkan kan, àwọn ò rí àṣeyọrí kankan eléyìí tí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari eléyìí tó ṣe. Ó ní àmọ́ ẹni bá béèrè ọ̀rọ̀ òun ló fi àlàyé rẹ̀ gbọ́ o. Ó ní fáwọn tó yẹ pé lóòótọ́ àti lódodo wọn mọ nǹkan tá ààrẹ ṣe, wọ́n sì fẹ́ mọ̀ tòótọ́, ó ní làwọn fi gbé àkójọpọ̀ gbogbo àwọn nǹkan tí ààrẹ Muhammadu Buhari tó ti ṣe kalẹ̀. Nígbà tí wọ́n máa ṣàlàyé rẹ̀ lẹ́kẹ̀ẹ́ka, oníṣẹ́ rí lórí àwọn ọ̀rọ̀ ọlẹ̀, orí ọ̀rọ̀ ìlà ẹnu àlàlẹ̀ síra wọn, ó ní àwọn àṣeyọrí tá ààrẹ Muhammadu Buhari ṣe ń bẹ̀ kọ̀mọ̀ kéré. Ó ní lórí ọ̀rọ̀ ètò ààbò wọ́n kà lẹ́kẹ̀ẹ́ka, lórí ètò ọrọ̀ ajé wọ́n kà lẹ́kẹ̀ẹ́ka, gbígbógun ti ìwà ìbàjẹ́, àwọn ohun amáyédẹrùn, òpópónà ojú irin, àwọn òpópónà márosẹ̀, àwọn ibùdókọ̀ ojú òfurufú, ibùdókọ̀ ojú omi, lẹ́ka ètò iná ọba àti lẹ́ka lẹ́gbẹ̀ẹ́, lẹ́ka pípèsè omi, lẹ́ka epo rọ̀bì tó ń ta afẹ́fẹ́ gáàsì, lórí ọ̀rọ̀ tó kan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, lórí ọ̀rọ̀ tó kan ilé òkèrè, lẹ́ka ètò eré ìdárayá, ìdàgbàsókè àwọn ọ̀dọ́ àti gbogbo àwọn nǹkan míì. Àwọn ikọ̀ eléyìí tó ń gbóhùn sórí agbágbé fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bá ní gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn wò pé kọ́mọ́ni pé gbogbo ẹ̀ yọ ọmọ fọ́lẹ́ kẹka làwọn bá kó gbogbo ẹ̀ jọpọ̀ o, pé káwọn orílẹ̀-èdè Nàìjíríà káwọn náà rí lẹ́kùnrẹ́rẹ́ o. Wọ́n nítorí wípé ẹni tí bá ń parọ́ òun ní ọ̀sán pẹ́lẹ́rì òun bẹ lọ́rùn. Ó ní gbogbo táàrẹ Muhammadu Buhari ṣe kèé kúkú ṣẹlẹ̀ àjòjì ló ṣe sí, kèé sì sí ọ̀run ló ṣe sí, láàrin ìgboro lórílẹ̀-èdè Nàìjíríà ni o. Ẹ̀nà bá tó bẹ̀rẹ̀ sí ní kakíní ọ̀hún lẹ́kẹ̀ka lábẹ́ àwọn sọ̀rí sísọ̀rí. Ó ní ẹ wá dákan, tẹ́nìkan bá wá ka gbogbo eléyìí tán tó bá tún sọ pé ààrẹ Muhammadu Buhari kò ṣe nǹkan kan, ó ní dájú saka àjẹ́ wípé ọ̀tá lọ síwájú ẹni tí yóò sì fẹ́ èròǹgbà rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó ní àmọ́ ṣé àmọ́ parọ́ tẹrẹ ni jẹ, ó lélẹ̀ tí ààrẹ Muhammadu Buhari tó ti ṣe yìí, ó lòun gangan ló jẹ̀ wọ́n. Ẹ wo, èmi ò lè máa kálẹ̀ sẹsẹ ni o. Ìgbà ẹ̀ bá múwèé ìròyìn orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ rí bọ́ ṣe kọ gbogbo ẹ̀ ní sọ̀rí ìsọ̀rí àti gbogbo àwọn nǹkan eléyìí tó kónú. Lọ́wọ́ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Nation, ibẹ̀ náà mọ̀ wá ìròyìn eléyìí náà ọ̀la gbogbo àwọn ìwé ìròyìn orílẹ̀-èdè wa Nàìjíríà ká ní o. Níbi tí mo ti rí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ńlẹ̀ yìí, ó ń bá wọn sọ̀rọ̀ ni o, pé kí ló dé òní ẹjọ́ ọ̀lẹ́jọ́ ṣẹ́jú èṣù yín ni ètò ìdìbò sípò ààrẹ, ètò ìdìbò gbogbo ọdún 2023 ọ̀sà ti wá ọ̀sà ti lọ, ẹjọ́gun omi kẹjọ́gun ọ̀sẹ̀mi kẹjọ́ orílẹ̀-èdè Nàìjíríà orí mú mi. Ẹni tó jẹ́ mínísítà alákòóso tó mójútó ètò ìròyìn tó ń ti àṣà ńlẹ̀ yìí, Lai Mohammed, òun ló rọ gbogbo àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò pé kán má dákun, kán yé máa parọ́ tara wọn jẹ mọ́, kí wọ́n gbà wípé àwọn fìdí rẹmi bí ètò ìdìbò sípò ààrẹ lè tó wáyé kò pẹ́ yìí ni o. Nígbà tí ó mọ ṣàlàyé ọ̀rọ̀, ó ní gbogbo àwọn tá àkókò ń sọ yìí, ó láwọn náà kúkú mọ̀ wípé àwọn fìdí rẹmi, ó láwọn náà sì mọ̀ ike kò sí nǹkan kan táwọn nílẹ̀ táwọn fi lè jáwé olúborí níbi ètò ìdìbò ọ̀hún. Ó lélẹ̀ tó sì ẹ̀panilẹ́rìn jù ń bẹ̀, ó lọ́pọ̀ náà àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, gbogbo ariwo eléyìí tán pa lórí ẹ̀rọ ayélujára, gbogbo àwọn èèyàn tán tàn wọ́n lórí ẹ̀rọ ayélujára àti nílé òkèrè, wọ́n ti jẹ́ kí wọ́n ní ìgbàgbọ́ pé hàn àwọn làwọn.
Jáwé olúborí. Wọ́n ní kódà àwọn kan tiẹ̀ ti kọ́kọ́ ṣe àdílẹ̀ ètò ìdìbò lórí ẹ̀rọ ayélujára tó yẹ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò láàrin ara wọn, àwọn náà ń jáwé olúborí bẹ́ẹ̀. Ó ní gbogbo eléyìí ó ti jẹ́ kínú wọn ó dùn, kọ́kàn wọn ó di ipa wọn làwọn jáwé olúborí. Ó nígbà tí ojúlówó ètò ìdìbò tó dé, ó nígbà gangan làwọn náà tó mọ̀ wípé àṣì àwọn tí ń dìbò kìí sórí ẹ̀rọ ayélujára náà ń gbé. Nígbà tí ó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ náà àtẹ̀jáde kan eléyìí tó fi léde ńlú Àbújá lọ́jọ́ àìkú àná, mínísítà tó ń rí sí ètò ìròyìn àti àṣà Lai Mohammed ó jẹ́ kó di mímọ̀ o. Ó ní ẹ̀yin náà wo ààrẹ Muhammadu Buhari, ó lẹ́rìí pé ètò ìdìbò tọdún 2023 yìí kò ní kọ́nu kọ́ ọ nínú o. Ó nítorí pé ààrẹ ọ̀bá wọn dá sí i. Ó ní bí ààrẹ Muhammadu Buhari bó ṣe ṣèlérí tẹ́lẹ̀ wípé tó òdìbò ọ̀hún yóò lọ rọwọ́rọsẹ̀, kò ní ní kọ́nu kọ́ ọ nínú. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ èsì lọ̀rọ̀ òun rí o. Ó nínú ìṣèjọba àwa ara wa, ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 yìí, ó lóun mọ̀ ló sunwọ̀n jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́ jọni lójú o pọ́n ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n tún fapá jánu. Ó ní ẹ̀yìn náà wò ó, ṣé ààrẹ Muhammadu Buhari tó wá lè tọwọ́ bu àbájáde èsì ìdìbò kó jẹ́ pé ìpínlẹ̀ tààrẹ gangan káàrẹ́ fìdí rẹmi ń bẹ̀? Ó lẹ́yìn tó jẹ́ olùdíje gangan, èyí ò ní Bọ́lá Tinubu, ní ìpínlẹ̀ rẹ̀, ó ló fìdí rẹmi gangan bẹ̀. Ó ní gbogbo àwọn ibi tí ẹgbẹ́ òṣèlú APC tán ti ní kìmí tán ti dúore, ó ní wọ́n mọ̀ fìdí rẹmi ń bẹ̀. Ó ní ṣọ́wá lè jẹ́ wípé ààrẹ ó fẹ́ tọwọ́ bu àbájáde èsì ìdìbò kán sì fìdí rẹmi ní gbogbo àwọn ibi tó ti lágbá. Ó ní àmọ́ àwọn èèyàn yìí, ó ní àmọ́ kí ọ̀tọ̀ ní kéèyàn fìdí rẹmi. Ó ní téèyàn méjì bá jọjà sí nǹkan, ọwọ́ ẹnìkan náà sá ní ọjà mọ́ ìlẹ̀kẹ̀ jánu mọ́ játa ibìkan nílẹ̀ kí ọjà sí. Ó ní àmọ́ kéèyàn mọ̀ wá gbà fọ́lọ́run, ó lóun gangan ní tiẹ̀ lọ́wọ́ fi ìwà ìlójútì hàn. Ó ní sẹ́rí ẹgbẹ́ òṣèlú alátakò méjèèjì kọ́mọ̀ lọ sí mẹ́dọ̀ ni. Ó ní àti Àtíkù o àti Peter Obi o tán pariwo sálé sálé. Ó ní ìjẹ́ wọ́n tiẹ̀ níye ìdáàbò tí òfin orílẹ̀-èdè Nàìjíríà tọ́lá kalẹ̀ pé èèyàn gbọ́dọ̀ ní kó tó di pé yóò jáwé olúborí? Ó ní wọn ní. Ó lélẹ̀ tó tiẹ̀ pààyàn lẹ́rìn jù, ó ní mọ̀lọ́rọ̀ Peter Obi tẹ́gbẹ́ òṣèlú Labour Party. Ó látìgbà tá a ti ń dìbò lórílẹ̀-èdè Nàìjíríà, kò síbi tẹ́ ẹni tó gba pò kẹta tó ti ń pariwo sálé sálé rí wípò lòún jáwé olúborí o. Ó ní ti Peter Obi òun là kọ́kọ́. Ó láwọn àjọ eléyìí tó ń wòye ètò ìdìbò láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n wá wòye, wọ́n ní lóòótọ́ àwọn kùdìẹ̀kudiẹ̀ kan wà níbì kan pé àmọ́ o, ètò ìdìbò ọ̀hún lọ re. Ó ní tilẹ̀ UK, àwọn náà sọ bẹ́ẹ̀, wọ́n sì kí Tinubu kú oríire. Ó láwọn àjọ ọ̀ṣọ̀kan ilẹ̀ adúláwọ̀, àwọn náà wá wòye ètò ìdìbò, wọ́n kí Tinubu kú oríire. Ẹ̀yìn kẹwàá ń fapá jánu. Ó láwọn èèyàn yìí kọ́mọ̀ lọ sí mẹ́dọ̀ ní o, kọ́ tọwọ́ ọmọ wọn bọ́ sọ. Ẹ wò ó, ìsọ̀rọ̀ ní gbèsè èso kò sí ní gbètè gangan o. Ẹgbẹ́ òṣèlú alábùradà PDP wọ́n fèsì ọ̀rọ̀ o. Ẹgbẹ́ òṣèlú Labour Party, àwọn náà gbẹ́nu tiẹ̀ náà falágbàfọ̀, àwọn náà fèsì ọ̀rọ̀, kódà tó ń ti kò bó kó ọ̀rọ̀ lọ́wọ́ ni o. Kí lè ṣe ọ̀rọ̀ tán pé ẹ jẹ́ ń dójú ọjà, nígbà ń bá padà dé, ìròyìn kálíkà kò yọ̀yànnà náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kalẹ̀.
Olúyọ̀lé City, Ìbàdàn àti dé. Check us out on 100.5 FM.
COVID-19 is real.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àjọ tó rí sí ìdàgbàsókè ètò ìlera ní ìgbèríko wa lórílẹ̀-èdè yìí ń kéde ìpèsè abẹ́rẹ́ àjẹsára COVID-19 àti àwọn abẹ́rẹ́ àjẹsára tàwọn ọmọdé pẹ̀lú àlékún ìròyìn àwọn àkóràn àrùn COVID-19 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Dáàbò bo ara rẹ àti àwọn olólùfẹ́ rẹ lọ́wọ́ àrùn tó léwu yìí nípa gbígba abẹ́rẹ́ àjẹsára. Ṣàbẹ̀wò sí iléeṣẹ́ elétò ìlera ti ìjọba tàbí aládàáni àti àwọn ààyè gbígba abẹ́rẹ́ àjẹsára lónìí láti gba àwọn ìwọ̀n àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tàbí ìgbélárugẹ ti abẹ́rẹ́ àjẹsára COVID-19. Abẹ́rẹ́ àjẹsára COVID-19 wà fún àwọn ènìyàn tó jẹ́ ọmọ ọdún 18 àti jù bẹ́ẹ̀ lọ, pẹ̀lú àwọn aláboyún àti àwọn ìyá tí ń fún ọmọ lọ́mú. Abẹ́rẹ́ tàwọn ọmọdé bẹ̀rẹ̀ láti àkókò ìbímọ sí ọdún 5 fún ààbò lòdì sí rọmọlápá rọmọlẹ́sẹ̀, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, ibà pọ́njúpọ́tọ̀, ìgbóná yírùnyírùn. Àwọn abẹ́rẹ́ àjẹsára mìíràn tó wà. Gbogbo àwọn abẹ́rẹ́ àjẹsára jẹ́ ọ̀fẹ́ tó sì múnádóko. Ṣàbẹ̀wò sí www.npsda.gov.ng, pé 07002201122.
Ìkéde ìwà látọ̀dọ̀ àjọ tó ń rí sí ètò ìlera National Primary Healthcare Development Agency pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ alágbélébùú pupa ti orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àtìlẹ́yìn African CDC SLL Program.
Madam, you still dey here? E don pass one hour o. Make your meat no go spoil o.
My sister, I still dey here o. They don debit me, but the meat seller never see alert. Wait first, how you even take send your own money?
My transfer dem na sharp sharp since I begin use Pay Attitude app and *569#.
Pay Attitude app and *569#. Which one be that?
Pay Na app and USSD code wey go allow you send and receive money fiam from your different bank accounts. You fit come pay with your phone number for POS and online and do cash withdrawal for ATM or agent shop. No stress, e dey as easy as 569.
How I go take get this Pay Attitude app or *569#?
Just dial *569# or download the Pay Attitude app. Begin use am. E dey work well well.
Pay Attitude. What's your phone number?
Ìyá ìyá ta wálẹ̀.
Oṣù karùn-ún wọlé wẹ́rẹ́, ẹ̀jẹ̀ àfòfáyọ̀ kò sóhun tó múnú ẹni dùn tí panilẹ́rìn tó ẹ̀rín àti ayọ̀ àwọn èwe. Ẹ̀hẹ́n, rédíò àkọ́kọ́ fún gbogbo ẹbí, Inspiration 100.5 FM tó gbé tuntun dé, tó tún nẹ́ni àrà fún àwọn èwe. Ayẹyẹ ọdún àwọn èwe tọdún 2023, IFM Children's Carnival 2023, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2023 lè tó wáyé ní Inspiration FM House, number 43, Standard Junction, lóríta Basọ̀run lù Ìbàdàn. Ayẹyẹ àwọn èwe tọdún yìí, àjọṣe àjùmọ̀ṣe ni. Eré ìdárayá lóníranran, ayò, orin, ayọ̀, àwàdà kẹ́ríkẹ́rí yóò wà fún àwọn èwe lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìyíko tó wáyé níbi tí àwọn ọmọ kéékèèké ó ti láǹfààní láti jẹ òbítíbitì ẹ̀bùn eléyìí tí mórí ọmọ pé, bíi tablet, rechargeable power bikes, school bags àti àwọn ẹ̀bùn mìíràn lóníranran. ₦2,500 péré olówó wọlé. Ẹ wò ó, àsìkò àwọn èwe rèé, ayẹyẹ èwe 2023, iléeṣẹ́ Inspiration FM ló ṣagbátẹrù ẹ̀.
Olúyọ̀lé City, Ìbàdàn àti dé. Check us out on 100.5 FM.
Inspiration 100.5 FM, rédíò àkọ́kọ́ fún gbogbo ẹbí ló kọ́ tán pé bí ìròyìn kálẹ̀ kakò náà ló ń láǹfààní láti mọ̀ dé sí ẹ̀ tí ìgbọ́yìn lọ́wọ́lọ́wọ́. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Wọ́pẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó ń darapọ̀ mọ́ wa lórí òpó ayélujára abánidọ́rẹ̀ẹ́ wa ní YouTube, àwọn tó ń darapọ̀ mọ́ wa ní Inspiration 100.5 FM Ìbàdàn, ẹ ṣẹ̀ṣẹ̀ àrọ́wọ́ yín. Àwọn tó wà lójú òpó Facebook, Inspiration FM 100.5 Ìbàdàn, gbogbo yín pátápátá náà lákè ń gbọ́ bá tàkókò ń kàn sí yín lọ́kọ̀ọ̀kan ìjèjì. Lórí èsì síròyìn tí mò ń kà bọ̀ kó tó di pé agbójú ọjà lọ, inú ìwé ìròyìn Vanguard ibẹ̀ ní ti lọ mẹ́sì ìròyìn ọ̀hún o, níbi tí mo ti rí ẹgbẹ́ òṣèlú alábùradà PDP níbi tó ti ń tẹpẹlẹ mọ́rọ̀ o pé àní olùdíje tàwọn Àtíkú Abubakar òun ló jáwé olúborí bí ètò ìdìbò sípò ààrẹ eléyìí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 o. Wọ́n ní ṣe rí ojúlówó òbò eléyìí tá a dì lórílẹ̀‐èdè Nàìjíríà yàtọ̀ sí sàkámàjẹ tsunamania eléyìí tí àjọ INEC tí wọ́n kéde, òun ni ìtọ́sọ ni pé Àtíkú Abubakar òun ló jáwé olúborí o. Ẹlẹgbẹ́ òṣèlú ọ̀hún bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ pé ṣe rí gbogbo ọ̀rọ̀ eléyìí tí Lai Muhammed ti ń sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò wípé àwọn fìdí rẹmi, ó ní ìsọkúsọ ìtukùtù ọ̀rọ̀ gbà ní. Ó ní kẹ́sì mọ́ wo Lai Muhammed mọ̀rọ̀ tí ń sọ ó ní sẹ́ mọ̀ pé ń jẹ́ òní àná ààrẹ Muhammadu Buhari èyí tí ààrẹ gangan sọ, ó ní gẹ́lẹ́ iná Lai Muhammed èlò náà tó bọ́ gbòòrò ayé èlò náà tó ń sọ yìí o. Ó ní kọ́mọ̀ jẹ́ pé ọ̀rọ̀ tiwọn wọ́n á máa fi fúnkùn mọ́ ìgbìmọ̀ tó ń gbé awuyewuye tó wà ń di ètò tó ń gbé awuyewuye tó sọ lẹ́yìn ètò ìdìbò sípò ààrẹ. Ó ní wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ wọ́n fẹ́ máa fúnkùn mọ́ wọn lọ́rùn ni o. Ó ní kán lọ ní sùúrù, kan lọ sí mẹ́dọ̀. Ó nítorí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó ti wà wájú ìgbìmọ̀ tó ń gbé awuyewuye ni, ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ ẹjọ́ ni. Ó ní kí wá ló dé tí ààrẹ Muhammadu Buhari tó wá ń pariwo sálesále pé àníṣe àwọn làwọn jáwé olúborí, tí Lai Muhammed tó náà tó bọ́ gbòòrò ayé tó náà sọ pé àwọn làwọn jáwé olúborí, àjọ INEC sá ti kéde. Ó ní kán fàyè lẹ̀ fún ẹ̀ka ètò ìdájọ́ káwọn náà ṣiṣẹ́ tiwọn o. Ọ̀rọ̀ òun ló jẹyọ nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú alábùradà PDP, Ọ̀nàrẹ́bù Débọ̀ Ológun Àgbà, tó fi léde ńlu Àbújá lọ́jọ́ àìkú àná. Ológun Àgbà ló bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀. Ó ní ẹ wo ọ̀rọ̀ òun ò tiẹ̀ rújú rárá. Ó láwọn kúkú mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn mọ̀ Lai Muhammed látànà kó tó dòní. Wọ́n mọ̀ pé Lai Muhammed tó bá ilé sọ pé á ẹ ti mọ̀ pé á bí ni tí Lai Muhammed ń sọ. Ó ní tí Lai Muhammed tó bá ní funfun nìkan, ó yẹ káwọn èèyàn ti mọ̀ pé ìdàkejì ó ní nǹkan onítọ̀hún ọ. Ó ní èso ní kèé ṣàná wípé gbogbo ọ̀rọ̀ ilé tí Lai Muhammed tó bá ti tẹnu bọ̀ báyìí, ó ní àsẹ̀yìnwá Bọ̀ irọ́ náà ní máa padà gbẹ̀yìn rẹ̀ o. Ó lélẹ̀ tó tiẹ̀ wá ba nínú jẹ́ jù ó ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n túyẹ́yá túyẹ̀yà jáde láti ti dìbò fún Àtíkú Abubakar, àwọn wá ní Lai Mohammed ìnífẹ̀ẹ́nu yẹ̀ǹpẹ́ nífẹ̀ẹ́nu yẹ̀ǹtẹ́rì wọn gbòòrò ayé ìgbé aláìlójútì ni wọ́n, ìgbé èèyàn tí wọ́n fìdí rẹmi ni wọ́n. Ó ní ẹ dákun, sẹ́rù òṣèjọba tó sì yẹ kó wà lóde lórílẹ̀-èdè Nàìjíríà rèé o. Ó ní àmọ́ o, bí Lai Mohammed kọ́ máa gbọ́ o, àtòun o, àti ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC o, àtàrẹ Muhammadu Buhari o, ó ní kò síbikíbi tán lè sá pamọ́ sí. Ó nítorí pé òdodo òun ní ọ̀padà lékè o. Ó nígbà tí ìgbìmọ̀ tí ń gbọ́ awuyewuye tó bá ṣe àgbéyẹ̀wò gbogbo ọ̀rọ̀ wọn tán, ó ní òtítọ́ yóò padà fojú hàn ní tí gbogbo èèyàn sì rí pé lótìtọ́ àti lódodo Àtíkú Abubakar òun ló jáwé olúborí o. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́gbẹ̀ẹ́ kejì, wọ́n gbé tẹgbẹ́ òṣèlú Labour Party, wọ́n gbé tiwọn náà bẹ́ẹ̀. Ẹni tí òun jẹ́ adelé àkọ́wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Obiora Ifo, ní ọjọ́ Àìkú àná, òun náà borí ẹ̀rọ agbágbé nílùú Àbújá yìí náà ni lòun náà ti bẹ̀rẹ̀ sí ní yọ kòbókó ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ mínísítà fún ètò ìròyìn àti àṣà, Alhaji Lai Mohammed, lórí ọ̀rọ̀ ilé tó sọ. Ó ní ẹkú mọ̀kí tó bá fọ sínú fèrè, ó ní fèrè ọ̀fọ̀ jáde. Ó ní ẹ̀yin náà máa gbọ́ sọ̀rọ̀ nù àbí sọkúsọ gbòòrò ẹnu kí Lai Mohammed kọ́ ọmọ ní ètò ìdìbò ọdún 2023 òun ló sunwọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní nǹkan tó yẹ pé lójú kò lójú báyìí lọ́sàn-án gangan ẹni wọ́n ṣe ń ṣe báyóbáyó tó ń dojú ètò ìdìbò ró. Ó ní ẹ wo eléyìí tẹ́gbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe yìí, ó ní tó bá ti ń ṣerú ẹ̀ tó ti ń mú jẹ, oníṣẹ́ eré tí wọ́n ṣe yìí, ó ní àṣemọ ó ní ó jẹ́ fún wọn o. Ó nítorí pé tẹ́ ẹ̀ bá ń gbọ́ wọn ò ní sùn, wọn ò ní wo nígboro ayé. Ó ní bí ẹgbẹ́ òṣèlú APC wọ́n lọ dágbẹ́lì àti yíbò tó wáyé nínú ọdún 2023 yìí, ó lẹ́gbẹ́ òṣèlú APC ọmọ ti da orun mọ́ wàhálà lójú. Ó lẹ́gbẹ́ òṣèlú APC kò ní lójú oorun mọ́ o. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú Labour Party ló wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ wípé gbogbo àwọn àtò eléyìí tó wà ńlẹ̀ ó ti fojú hàn gbangba gbangba wípé wọ́n ṣe bayobayo ń bi ètò ìdìbò ọ̀hún ni o. Ó ní kẹ́sì máa wò ó, kò sí ìdúnkokò kankan àbí ká máa fúnkò mọ́yàn lọ́rùn eléyìí tó lè mú kí Peter Obi àbí kí ẹgbẹ́ òṣèlú Labour Party kí àwọn yọpá yọsẹ̀ nínú ẹjọ́ tó ń lọ lọ́wọ́. Wọ́n ní ogbè fúnfún lóhun ó lọ̀rọ̀ àwọn táwọn bá ròde o pé àfi dandan lá bí Tinubu tó wá gbé ìjáwé olúborí fún Peter Obi, ẹni tó jáwé olúborí lótìtọ́ àti lódodo, ó ní làwọn máa fi lè jẹ́ kí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kọ́rọ̀ òkúre gbé, kọ́rọ̀ òkúre gbé o. Lórí ọ̀rọ̀ jáwé olúborí Tinubu, ibẹ̀ náà ṣe mọ wà mí ò tí ì lọ mọ́ tara ṣàṣà mo bọ́ sínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo níbi tí mo ti rí ẹni tó jẹ́ ààrẹ gbogbogbò fún àwọn ọ̀dọ́ tó jẹ́ ti ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Mazi Oku Nnabuike ìlúkọ tóun jẹ́ o. Ó bọ́ sórí ẹ̀rọ ayélujára ni o, ẹni wọ́n bẹ̀rẹ̀ sí ní ké sálesálè. Ó ní ẹ̀mọ̀ gbòhun ẹrù òun kalẹ̀ o. Ó ní wọ́n mọ̀ ń lépa ẹ̀mí òun ni. Ó ní látọjọ́ tí òun ti fi sẹ́ ìkíni kú oríire tóun ti kéde wípé ààrẹ tìlú dìbò yàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pòun kí kú oríire. Ó ní látọjọ́ náà ẹ̀ làwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan ẹ̀ mọ̀nà tí ń lépa ẹ̀mí òun láìsọ láìwò. Nígbà tí ó mọ ṣàlàyé ọ̀rọ̀ sọ́wọ́ wájú, ó ní ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn tóun sọ yìí ìkíni kú oríire òun tóun kí Tinubu, ó ní mọ̀ ló ń bí àwọn nù. Ó ní gbogbo ìgbésẹ̀ ìsìnà tí ń wá báyìí o láti rí i pé àwọn gbẹ̀mí lẹ́nu òun. Ó ní débi pé àwọn òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtàwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò míì wọ́n ti ń lépa òun lórí pé wọ́n ti pa àwọn ẹ̀rọ bàǹtàbàǹtà mọ́ òun. Ó ní òun sì ń wo pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí kò ní dáa kó ń bù kẹ́díwọ́ mọ́ o. Ó ní ló jẹ́ kóun ó bọ́ gbòòrò ayé. Ó ní ẹtì ẹ̀dúró náà. Ó ní ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ẹgbẹ́ tó ń sojú ẹ̀yà làwọn àwọn èsì ẹgbẹ́ òṣèlú. Ó ní tó fi orílẹ̀-èdè Nàìjíríà tó sì sọ, ó ní pé nílẹ̀ tó mọ́ lónìí Bọ́lá Tinubu ó làárẹ̀ tìlú dìbò yàn. Ó ní lóòótọ́ àti lódodo ẹjọ́ wà nílé ẹjọ́. Ó ní àmọ́ títí tí ilé ẹjọ́ tí ó fi gbẹ́dájọ́ kalẹ̀ ìgbé Tinubu òun kọ́ làárẹ̀ tìlú dìbò yàn mọ́, ó lóun náà sì làárẹ̀ tìlú dìbò yàn. Ó ní bọ́rọ̀ sì ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní kò sí mímì kan tó lè mí bọ́ bá di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá wáyé. Ó ní wọ́n búra fún náà ni gẹ́gẹ́ bí ààrẹ tìlú dìbò yàn. Ó ní ẹ wá dákun kí wàá la burú tóun ṣe o lórí pọ́ùn kí Tinubu kú oríire tó jẹ́ pé àwọn èèyàn kan wọ́n lè pẹ̀mí òun. Ó ní àmọ́ o, òun ò ní dákẹ́ o, kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa gbọ́ o, tí mímì kan báyìí lè mì òun, téèrà kan báyìí lè mì òun. Ó láwọn èèyàn tó wá ń di ìdúnkokò ọ̀hún, ó lóun ó tú àṣírí wọn o, òun ó kéde okọ̀ wọn ta káwọn èèyàn kan báyìí lè gbèjò wọn àbàyí mọ̀ tó bá padà dẹ́mi òun légbodò.
Láti bẹ̀ ẹ́, jẹ́ kí n tara ṣàṣà kí n dé ìpínlẹ̀ Adamawa, níbi tí ọ̀rọ̀ awuyewuye tó ti bẹ́lẹ̀ lẹ́yìn àtúndì ètò ìdìbò sípò gómìnà ilé tó wáyé ń bẹ̀ o. Ẹni tó jẹ́ kọmíṣánná elétò ìdìbò ní ìpínlẹ̀ Adamawa tó ti ní ọlọ́rìí rọ́kúnlé báyìí, Udu Yunusa Are, òun wá rèé níbi tó ti bọ́ sí gbòòrò ayé o, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ igi ẹni tí ọ̀bá mọ̀ gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà ó mọ̀ ní ọ̀lẹ́yẹ ń pàtó ó lọ́mọ̀ ní tó bọ́rọ̀ dé kó tó di pé òun lọ kéde Binani gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò sípò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa o. Àrí nínú ìwé kan eléyìí tó kọ sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Usman Alkali Baba, ó tó kọ sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ DSS náà àti gbogbo àwọn àjọ ẹ̀ṣọ́ láàbò eléyìí tó ti ránṣẹ́ pé láti wá wí tẹnu rẹ̀. Ó ní ẹ wo bọ́rọ̀ mọ̀ ṣe jẹ́rè. Ó ní lásìkò tó ń kéde, ó nínú gbogbo bùdó òdìbò 79 eléyìí tí wọ́n ti kó wa, ó ní Binani òun ló jáwé olúborí lọ́wọ́ ń bẹ̀. Ó ní lásìkò tó ń sì kéde o, ó ní ìdúnkokò lọ́tún lọ́sì ìmọ̀ tí ń wáyé táwọn ti gbọ́ wípé àwọn èèyàn kan wọ́n fẹ́ gbẹ̀mí òun o, nítorí pé òun kọ̀ láti sọ wípé Ahmadu Fintiri tí í ṣe gómìnà wọn lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Adamawa pòun lọ jáwé olúborí. Ó lóun tiẹ̀ wá tó ṣàkíyèsí wípé ọ̀tọ̀ ni àbájáde èsì ìdìbò eléyìí tán kónú ìwé, ọ̀tọ̀ lélẹ̀ tó wá lórí àtẹ ayélujára àjọ INEC. Ó ní àwọn kọmíṣánná gbogbogbò kan eléyìí tán jẹ́ ti àjọ INEC, ó ní olóbó tó ta wọn pé wá láti ìlú Àbújá, wọ́n ti lọ ṣèpàdé pọ̀ pẹ̀lú gómìnà Fintiri nílé iṣẹ́ ìjọba. Ó ní kódà gbogbo lẹ́gbẹ̀ẹ́ òun iná ti dọlọ́pàá bò tí gbogbo wọn ti bò wọ́n bí ìgbà títa bo ẹ̀yìn. Ó ní ìdúnkokò ìbẹ̀rù bojo ìmọ̀ ló mọ̀ òun tó ń fò wípé kóun kú sí di òótọ́. Ó pé òun jòkó ajẹ́ pé ìdírọ́ òun lọ́lọ́jọ́ òsì dé bóun lọ. Ó ní lásìkò ìgbà tó ń sì kéde, ó ní Binani èlò òun rí pọ́n jáwé olúborí lọ́wọ́lọ́wọ́. Ó ní fún díẹ̀ yìí ńkọ́, ìdúnkokò àti ìbẹ̀rù bojo èló mọ̀ tó ń fi kéde ẹni tóun kéde o. Ó lóun ò gbowó lọ́wọ́ ẹnì kankan o, bẹ́ẹ̀ òun ò sì lọ́wọ́ nínú kọ́nùkọ́. Bí a ṣe ń múra láti ṣe ojú òpó lẹ̀ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, mọ́tájú kan mo ríròyìn eléyìí. Ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà CBN wọ́n bọ́ ta láti wá máa ṣàlàyé ọ̀rọ̀ kan o. Wọ́n láwọn mọ̀ tó ti gbọ́ pé ròyìn kan mọ̀ tó ti ń jà rìnrìn káàkiri ẹ̀rọ ayélujára pé kọ́lọ́ ọmọ ṣàánú ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣàyà bo sky gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ lọ́tún lọ́sì kìí sá àwọn. Wọn láwọn tó gbọ́ o ike wọn ní owó tuntun táwọn ṣẹ̀ṣẹ̀ ṣe èèyàn 1,000 náírà, 500 náírà àti 200 náírà, báwọn ti ẹ̀fẹ́ kó gbogbo owó tuntun ọ̀hún lẹ̀. Wọ́n ní nítorí Ọlọ́run bó làwọn ṣe sowó tuntun táwọn sọ pé àwọn tó fẹ́ kó ńlẹ̀. Ọ̀mọ̀wé Isa Abdulmumin ti ṣe adelé ọ̀gá àgbà lẹ́kọ̀ọ̀rọ̀ tó káráàlú gbẹ̀gbẹ̀ fún CBN, òun ló ṣe àpèjúwe ìròyìn òun gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ irọ́ tó jìnnà sí òótọ́. Nígbà tí ó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀, ó ní ẹ wo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, gbogbo ibikíbi tẹ́ bá ti gbọ́rù àwọn ìròyìn o, ẹ máa fi ṣe tábà gbẹrẹfu ni o. Ó ní kò sọ̀rọ̀ ńbẹ̀, irọ́ gbà ńlọ́wọ́ àánú ìdí ìròyìn ọ̀hún. Ó ní kódà ìgbà tó lobó kọ́kọ́ ta àwọn òkè à irú ìròyìn sọnù wo tó rìn. Ó ní ẹ wo owó tuntun 1,000 náírà, 500 náírà àti 200 náírà. Ó ní iléeṣẹ́ tó ń tẹ àwọn owó tuntun ọ̀hún lọ́wọ́, ó ló tó ṣẹ̀ṣẹ̀ kó àwọn ìsọ̀rí tuntun nẹ́nẹ̀ kankan dé ni. Ó ní tó sì jẹ́ pé láìpẹ́ láì jìnnà àwọn tó fọ́n sí gbogbo àwọn lè fowópamọ́. Ó ní fúdi èyí ńkọ́, kò sí òtítọ́ nínú ìròyìn tó ń jà rìnrìn kiri pé àwọn fẹ́ kó owó tuntun tí àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe ńlẹ̀ o. Ó ní kódà gbèdéke eléyìí tí ilé ẹjọ́ dá kalẹ̀ pé ọjọ́ 29 oṣù kejì lọ́dún 2023 òun ó kó àwọn owó àtijọ́ 1,000 náírà, 500 náírà àti 200 náírà lẹ̀. Ó ló sì dúró sẹpẹ́ o. Ó ní gbogbo níná méjèèjì tá à ń ná lọ, ó ní títí ó fi di inú oṣù kejì lọ́dún tá a wà yìí ni. Ó ní tọ́ba ìlẹ̀dọ́dún tí ń bọ̀ báyìí, gbogbo owó àtijọ́ ọ̀hún pátápátá gbogbo ẹ̀ òní wọn kò ńlẹ̀ tí ò ní jẹ́ ìtẹ́wọ́gbà, tó sì jẹ́ pé owó tuntun nìkan ẹ̀ láàmú ná lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kó tó di wípé a ṣe ojú òpó lẹ̀, ẹni tí ó jẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Sudan, Safiu Ọláníyàn rèé níbi tó ti ń ṣe àlàyé ọ̀rọ̀ pé ẹ mọ̀ dákun, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè Sudan tí wọ́n há bẹ́ẹ̀ tí wọ́n ti láǹfààní láti wálé, pé gbogbo àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ wọn, wọ́n ní kì í sàtọ̀dọ̀ wọn ló ti wá o, pé lórí wàhálà kòbákòlé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Sudan ni. Ẹni tó jẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn èló wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó lóun gbọ́ wípé láwọn òpópónà lórílẹ̀-èdè Sudan ibẹ̀ lọ̀pọ̀ nu wọn wà báyìí tí wọn ò rí lé kankan wọ̀, tí wọn ò rí bí kankan farapamọ́ sí. Ó ní àmọ́ sùúrù ni kí wọ́n ní kán Ní sùúrù ni oníṣẹ́ rí iléeṣẹ́ ìjọba eléyìí tó ń ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní Sudan, èyí ò ní ẹ́mbáàsì, ó ní ọ̀dọ̀ wọn ìmọ̀ kọ́ ni gbogbo òṣòro wà. Ó ní àwọn ti gbọ́ o wípé àwọn èèyàn kan ti ń dúnkokò pé àwọn wàá ṣe àkọlù sáwọn lórí ọ̀rọ̀ owó ọkọ̀ eléyìí tán ní kí wọ́n fi kó àwọn. Ó láwọn kọ́ ẹ làwọn gba ọkọ̀. Ó ní láti orílẹ̀-èdè Nàìjíríà, àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti iléeṣẹ́ ìjọba tó mójútó ìṣẹ̀lẹ̀ làlúrí, ó láwọn mọ̀ ní wọ́n ṣe ààtò ọkọ̀ ìgbé kìí ṣe ẹ́mbáàsì lórílẹ̀-èdè Sudan. Ó ní ọ̀rọ̀ ọkọ̀ tí ó kó àwọn akẹ́kọ̀ọ́ kò sí lọ́wọ́ àwọn o. Ó ní gbogbo ìpèníjà táwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n ń dojúkọ, ó ní làwọn náà ń dojúkọ, kò sóúnjẹ, kò sómi, kò sínú ọba, kò sí nẹ́tíwọ̀kì, kò sí nǹkan kan. Ó ní gbogbo àwọn náà ní kíní ọ̀hún lọ́jọ́ ń ṣe àkóbá fún. Ó ní kódà ọ̀rọ̀ wọn ó ti dàbí ọ̀rọ̀ asákòókò àtòun àti kòkó tán jọ gbẹ pọ̀ ni. Ó ní bọ̀ kó gbogbo àwọn akẹ́kọ̀ọ́ kò lórílẹ̀‐èdè Sudan. Ó láwọn táwọn jẹ́ aṣojú ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà gan lọ́hùn, ó láwọn náà ò lè kó òun Sudan. Ó ní fún díẹ̀ yìí ńkọ́, ọwọ́ àwọn ni gbogbo ọ̀rọ̀ jọ wa kankan dákun ni àkọlù tán láwọn ọmọ ṣe kọ́ mọ̀ ṣe àkọlù o, kí wọ́n ní sùúrù ni, torí àwọn tọ́rọ̀ wà lọ́wọ́ wọn orílẹ̀-èdè Nàìjíríà náà wà, wọn ò sí pẹ̀lú àwọn lórílẹ̀-èdè Sudan. Kọ́lọ̀ bá mi Èdùmàrè kó bá wa fi sọ rẹ̀ sọ wọn. Òkè látọwọ́ bẹ̀, ẹ jẹ́ ká ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn wa láti láǹfààní mú bánà àròyìn fún ti tòórọ̀ tòní 07048001005 tàbí 09060605719. Ẹ lò, ẹ kú ojúmọ́ o. Ẹ ṣeun.
Ẹ mà káàárọ̀, ẹ kú ròyìn o.
Ẹ ṣe o.
Ẹ mọ̀ sí òyìnká o.
Àṣẹ Ọlọ́run.
Ọlọ́jà aláṣeyọrí.
Àṣẹ o.
Bàbá àlééfà Babalọlá Saheed Akíkata kọ́rọ̀ gbọ́ lórúkọ mi o. Hello.
À ń gbọ́ yín o.
Ẹ̀hẹ́, mo ń pè láti Agric lọ́lọ́nṣogo lọ́nà ara mẹ́fà. Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ẹni tí mo fẹ́ dá sí ni lórí ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ bá ààrẹ tá a rẹ̀ dìbò yàn ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ààrẹ wa Bọ́lá Tinubu, àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́, wọ́n jẹ́ àwọn tí ó jòlóòótọ́ ni wọ́n yàn o. Wọn ò ní jẹ́ pé bí wọ́n bá fi ẹ́ sí owó, wọn máa owó nìkan wọ́n máa kó ná. Tó ìgbà lọ sórí Babalọlá àti ìkàtà tó.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, Mr. Jenasidi.
Ẹ ṣeun.
Ẹ káàárọ̀.
Adúpẹ́ o.
Ẹ kú sẹ́ẹ̀lù. Suleiman lórúkọ mi láti Goodness.
Ẹ ṣé.
Ṣé ẹ rí gbogbo àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n ń papá jánu, wọn lọ sinmi dọ̀, wọ́n lọ tó tọ́ọ̀nù ìyá 2027. O ààrẹ ti wọlé, ó ti wọlé, kí wọ́n mú, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ mọ tí wọ́n fẹ́ ṣe, wọ́n mọ̀ wulẹ̀ papá jánu mọ́. Wọ́n mọ̀ wọ́n dídú wọ́n dúró de ìdájọ́ ilé ẹjọ́. Ọlọ́run ní jẹ́ Nàìjíríà ó bàjẹ́, Nàìjíríà rọrùn fún wa.
Ẹ ṣeun. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, iléeṣẹ́ fẹsọ̀ ní bàjẹ́ o.
Àṣẹ Ọlọ́run.
Orúkọ mi ni, hello.
À ń gbọ́ yín o.
Orúkọ mi ni Akóredé Òjìkújùwọ̀n látàkòdì àrùn rẹ̀.
Ẹ ṣeun.
Tẹ̀rí lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tí wọ́n á sí Sudan. Tẹ̀rí nǹkan kan ti ní lójú tó jolè jà lọ. Tẹ̀rí bí àwọn tí wọ́n ń ṣèjọba lé a lórí, bí wọ́n ṣe ń ṣèjọba Nàìjíríà, ó kù díẹ̀ káàtó. Lójú ọ̀bá ṣẹ̀ tí olè ohun ti ara alé rẹ̀, ojú ti àwọn ọmọ Nàìjíríà tá a jẹ́ nǹkan kan. Bí àwọn tí wọ́n ní fọ̀n lè kan náà, yìí náà ní sọ́mọ olùsílẹ̀ ọmọ lè máa lọ kàwé lókè òkun ni. Àwọn náà ni wọ́n á tún jìyà tí ọ̀yẹ́ wọn jẹ yìí. A gbọ́ pé US ní o, Amẹ́ríkà ní o, kìnní kan ní o, àwọn ti lọ gbé plane, wọ́n lọ kó ọmọ tiwọn. Síbẹ̀ náà ṣe aburú tó Nàìjíríà ni. Kí ló dé táwọn tí wọ́n ń darí wo ronú ká mọ̀ pé àwọn èèyàn dúdú gan alọ́pọlọ, a ní ọpọlọ tá à ń rò? Kí ló dé tá à ń gbé ìyá ara wa kí ká lọ kó ọmọ ìwá kájọ tó lọ? Ó dàbọ̀, ó dàbọ̀.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, General Bibi.
Ẹ ṣeun.
Ọmọ pé tó wọ́n nìkan lọ dá wá lónìí wá máa bàtà yọ ló ṣe.
Wàláì tàláì.
Náà mo fi fọ́ ní sáà.
Ẹ ṣeun.
SDN.
Ẹ ṣe.
Àwọn ẹ̀sán jẹ́ mọ́tò sọ̀rọ̀ kọ́ mi sí ẹ̀sùn látàrí.
Ẹ ṣeun, CSO.
Wọ́n fi pé àwọn tó ń fi apá dánú kan mọ́ bàbá dánú mọ́.
CSO, ẹ kú òǹdí rédíò yẹn, ẹ dákun.
Àádọ́ bàbá dánú. Ẹ má pọ̀ ọmọ bàbá dánú mọ́. Obìnrin tá à ń bá ṣe kinní kan tí ń sọ ní ìjọ òbí náà ní ń bí òun. Ẹ̀fẹ́ lẹ̀ ìdájọ́ tẹ̀lẹ̀ 29 May náà la fẹ́ náà láti wọ̀ lónìí. Ọlọ́run fún wa tayọ jẹ́sùn ló sọ̀rọ̀ látàgbé.
Ẹ ṣeun. Ẹ lọ, ẹ kú ojúmọ́ o.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam.
Ìyá Sífì.
Ẹ ṣeun.
Gbogbo ìgbà tẹ bá ń sẹ̀mí ayé yín, ẹ ní fi òsì lò ó.
Àṣẹ Ọlọ́run.
Iléeṣẹ́ yìí, à ń gbádùn yín púpọ̀. Wọ́n fún anáwó mọ́kànnà àlẹ́yà. Alhaji Comrade Ayé tó bẹ̀rù àmì Ọlọ́run àlè lọ́rin láti Olómi Adéjàre Junction, Ìbàdàn ni.
Ẹ ṣe.
Àwọn tí wọ́n
Bàbá Buhari àbáwọn sọmọgbé wọn tí wọ́n ròyìn ara wọn pẹ̀lú ọgbà gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ṣe ní Nàìjíríà, ọkọ̀ ojú irin ni, ètò ààbò ni, ọrọ̀ ajé ni. Mo fẹ́ kí wọ́n rántí pé ńgbà tí wọ́n kọ́ start ní orí ìjọba yìí, so dọ́là ọ̀tọ̀ níye tí wọ́n bá, ọ̀tọ̀ níye tí ó wà lénìí. Bí ẹ ṣe ti bọ́dà mọ́ wa tá a ti ìjókòó tá a ti ń nasẹ̀ tó bọ́ adébi tá a délé ní lórí ọrọ̀ ajé, ọ̀tọ̀ níye tí wọ́n bá ráìsì, ọ̀tọ̀ níye tá a ń rà lénìí. Wọ́n sì náà ń gbìyànjú sẹ́ni pé wọ́n try gan o. Ọ̀tọ̀ níye tí wọ́n bá epo, ọ̀tọ̀ níye tá à ń repo lénìí. Wọ́n gbìyànjú o. Bí gbogbo Fúlàní ṣe pa àwọn àgbẹ̀ tá àròkọ dámọ́ lénìí tí gbogbo ọrọ̀ ajé Nàìjíríà wá dórí kodò, sẹ́ni pé wọ́n sì ń gbìyànjú. Bí gbogbo iná lẹ́pà bá àti iná ló mọ̀, wọ́n sì ń gbìyànjú. Bí gbogbo àwọn nǹkan tí wọ́n dáwọ́ lé tí wọ́n rò pé bóyá ó pé fọ̀ fáwọn ọmọ Nàìjíríà, tí wọ́n mọ̀ pé okùnfà ìrọ̀rùn tá a gbọ́dọ̀ pé nira ń ló jẹ́ fún wa. Ẹ̀wọ́ yíyá, ẹ̀bọ̀n ń gbówó mì, ejò ń gbówó mì, sẹ́ni pé wọ́n gbìyànjú correction tẹ́ náà try lé lórí. Àwa náà mọ̀ pé wọ́n try, ṣùgbọ́n tí wọ́n fẹ́ kan dákẹ́ ìwọ̀nba tí wọ́n ti tó kí wọ́n máa lọ sinmi nílé, kí wọ́n gbéjọba fẹ́ntọ́ bá kàn. Ọlọ́wọ́ bá wa ṣe ní rọrùn. Alájà yìí tó bẹ̀rù ni.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Adúpẹ́ o.
Orúkọ mi Mariam, ń pè látọ̀dẹ̀jáyé.
Ẹ ṣé.
Ẹ lórí ọ̀rọ̀ bàbá Buhari lèmi náà fẹ́ dá sí. Bẹ́ẹ̀ni tó sọ̀rọ̀ tán sí ti sọ, wọ́n gbìyànjú lóòótọ́ o. Ọlọ́àdẹ san kálukú lẹ́sàn-án ṣe ọwọ́ ẹ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé àsìkò Tinubu gbogbo wa la máa rí tiwa.
Ẹ ṣeun. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣeun.
Ẹ kú ojúmọ́. Ẹ kú ètò.
Adúpẹ́ o. Ẹ ṣé.
Báṣọ̀run ká máa ṣe dáadáa láti Odògbolú ló sọ̀rọ̀.
Ẹ ṣé.
Ètò ìfẹ́ dáhùn sí ni owó CBN, ọ̀rọ̀ tí CBN sọ wípé owó tuntun ó wọ́n máa ná pọ̀ pẹ̀lú owó tibẹ̀. Owó tuntun àárí owó tuntun wọn kò sówó tuntun kankan sà. Tọkọ̀ sọ pé owó tibẹ̀ ló wà ń ta tá à ń rí ná nísìnyí, ọpẹ́lọpẹ́ ìdájọ́ tí wọ́n ṣe ní ilé ẹjọ́ pé ká máa ná méjèèjì pọ̀, láì jẹ́ bẹ́ẹ̀ tí làwọn èèyàn sì máa máa lálàṣì. Bẹ́ẹ̀ ni pẹ̀lú owó tibẹ̀ náà tá à ń ná tá à ń rí ń ta yìí lọ, àwọn èèyàn sì ń lálàṣì, wọn ò rówó ọ̀hún gbà ní báǹkì. Kọ́jọ kọ́ bá wa dé ọ̀rọ̀ tí CBN sọ yẹn kò mí rò bóyá ó mọ́gbọ́n lórí o. Kọ́jọ kọ́ bá wa ṣe, àwọn èèyàn sì ń lálàṣì àti rí owó yẹn gbà ní báǹkì. Ẹ ṣe.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run máa bá wa ṣe o.
Ẹ ṣé Ọlọ́run.
Ó yẹ kí àwọn ọmọ Nàìjíríà, ó yẹ kí gbogbo wàhálà dákúdàkú náà ó ti máa yé wa. Gbogbo àgbáyé tí wọ́n gbé dìbò láyé, kò sí bí ìbò gbé dáa tán. Èrú náà ni ẹ ń pè ní bò tẹ́lẹ̀, kò sí tí ẹ ń pè ní bò. Ẹ bá ti fìdí àmọ́ kò ṣòro ó sọ lẹ́nu, ẹ ń bá fìdí rẹmi kọ́ máa sọ pé òun fìdí rẹmi ni. Ẹ já máa wòran, Ọlọ́run ọba ní pé tàbí ọ̀dà.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Adékúnlé Kàbírù Kàrílà tó jẹ.
Ẹ ṣé.
Àwọn tí ń ṣèjọba lé wa lórí, wọ́n mọ̀ kù díẹ̀ káàtó pẹ̀lú ọ̀rọ̀ àwọn tó wà ní Sudan yìí. À ń pariwo láti ẹjọ́ yìí. Ṣé àwọn gẹ́gẹ́ wọn ìpìlẹ̀ prepare tẹ́lẹ̀ ni wípé any fucking chance kan sáré lò ó ni wọ́n wá tún fi ọjọ́ 2 lẹ́nu nílùú yẹn ní ọmọ Nàìjíríà wà rí chance yẹn lò. Làwọn á ń gbọ́ wípé wọ́n san 30% nínú 100% owó mọ́tò. Àwọn mọ́tò náà wá gbé wọn dúró sáàrin ibì kan tó wá dáa bẹ́ẹ̀. Tó bá jẹ́ ọmọ tiwọn tí wọ́n ti ní délé. Gbogbo ohun tí wọ́n ṣe, wọ́n ronú ọjọ́ iwájú o wípé gbogbo ohun tí wọ́n bá ṣe ló wà kíkọ́ lẹ̀ o. Ọlọ́run ṣàánú ọmọ Nàìjíríà o, mẹ̀kúnnù ò ní kú ní ìyà o.
Ẹ ṣeun. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ẹ pé tó.
Ẹ ṣeun.
Láti Abẹ́bí, orúkọ mi ti láti Abẹ́bí.
Ẹ ṣé.
Ṣe rí opportunity tí oore ọ̀fẹ́ tí wọ́n ti fún wa láti kọ́ àwọn ọmọ jáde ní ọjọ́ mẹ́ta yẹn, ìgbà tí fi oore ọ̀fẹ́ yẹn lò, èyí náà ni ó ti gbé àti lè káwọn ọmọ yẹn ló ti rí ọ̀bọ̀ lébé. Ẹ̀ẹ́kejì ni owó tí wọ́n ṣàlàyé ẹ̀, owó ọjọ́ gangan ìgẹ̀lá ní náà ta tẹ́bá ka owó ọjọ́ ọ̀hún tó jẹ́ bíi 30 bíi ọdún note àbí bíi kínní tipátipá láti rí tiẹ̀ tuntun yẹn bíi ẹyẹ mẹ́ta péré mẹ́. So owó ọjọ́ nǹkan ló pọ̀ jù ta. Àwọn tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó ọjọ́ ọ̀hún, àwọn sẹ́mi o, torí pé kí ni tábà wọlé náà kọ́ bóyá gẹ́gẹ́ láti mọ fi owó tuntun yẹn iná so kò ní bàjẹ́ títí la látàbẹ́ bí ni.
Ẹ ṣeun. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó ń darapọ̀ mọ́ wa lórí òpó ayélujára abánidọ́rẹ̀ẹ́ Facebook wa, Prince Ọládìméjì Ayọ̀mídé Azeez, ẹ ṣeun arátẹ̀jíṣẹ́ yín. Adébáyọ̀ Kábírì Adéwùmí, ẹ ṣeun arátẹ̀jíṣẹ́ tiyín náà.
Adẹ́rìntọ́ Rashidat, ẹ ṣeun. Agobi Adé Sheriff, ẹ ṣé. Taiwo Àjàó Ògo àtìyìn láti wọ̀ fún Ìbàdàn, ẹ ṣeun alátẹ̀jíṣẹ́ yín. Bitcoin KB, ẹ ṣeun ṣeun arọ́wọ́ yín. Ọládìméjì Rashidi Àpèsìn Baálẹ̀, ókè, ẹ ṣeun alátẹ̀jíṣẹ́ tí náà. Ààrẹ ni yáyá láti Ṣẹ́yìn, ẹ ṣeun. Mariam Yetunde, ẹ ṣeun ṣeun. Akin Alabi Samuel, alátẹ̀jíṣẹ́ yín. Ọlásàndé Abib Ọláyínká láti Gbági Ìbàdàn, ẹ ṣeun. Àáfà Abániṣe, ẹ ṣeun adúpẹ́. Sulaiman Sheriff, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò lágbókè ẹ̀ ní sọ́tàn, ẹ ṣeun. Wọ́n ní bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì kan wọ́n sì ń gbà láàrin ₦500 sí ₦750 lóṣooṣù, wọ́n ní ó jẹ́ ìwà ìkà àti ìwà ọ̀daràn gbáà kí wọ́n sì tún máa jẹ owó oṣù àwọn òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ok, àwọn sọ̀rọ̀ nípa ọjọ́ àwọn òṣìṣẹ́ ilé ìta ń ṣe lónìí ni. Ẹ ṣeun adúpẹ́. Festus Adékúnlé, ẹ ṣeun ṣeun alátẹ̀jíṣẹ́ tí iná ẹja dókè náà ká dojú ọjà. Nígbà tá a bá padà dé ká tó ṣe ojú òpó lẹ́fẹ̀yìn èèyàn wa, ẹ kú kalẹ̀.
Ìyá ìyá ta kùn wálẹ̀.
Oṣù karùn-ún wọlé wẹ́rẹ́, ẹ̀jẹ̀ àfòfáyọ̀. Kò sóhun tó múnú ẹni dùn tí panilẹ́rìn tó ẹ̀rín àti ayọ̀ àwọn èwe. Ẹ̀hẹ́n, rédíò àkọ́kọ́ fún gbogbo ẹbí, Inspiration 100.5 FM tó gbé tuntun dé, tó tún nẹ́ni àrà fún àwọn èwe. Ayẹyẹ ọdún àwọn èwe tọdún 2023, IFM Children's Carnival 2023, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2023 lè tó wáyé ní Inspiration FM House, number 43, Standard Junction, lóríta Basọ̀run lù Ìbàdàn. Ayẹyẹ àwọn èwe tọdún yìí, àjọṣe àjùmọ̀ṣe ni. Eré ìdárayá lóníranran, ayò, orin, ayọ̀, àwàdà kẹ́ríkẹ́rí yóò wà fún àwọn èwe lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìyíko tó tún wáyé níbi tí àwọn ọmọ kéékèèké ó ti láǹfààní láti jẹ òbítíbitì ẹ̀bùn eléyìí tí mórí ọmọ pé, bíi tablet, rechargeable power bikes, school bags àti àwọn ẹ̀bùn mìíràn lóníranran. ₦2,500 péré olówó wọlé. Ẹ wò ó, àsìkò àwọn èwe rèé, ayẹyẹ èwe 2023, iléeṣẹ́ Inspiration FM ló ṣagbátẹrù ẹ̀.
Dem go chop am today.
Ó tún ti zẹ̀ Inspiration 100.5 FM tó ti gara tán bíi lódà. Gbogbo ẹ̀yin iléèwé ìjọba àti aládàáni ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àsìkò tó lájẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ yín fi ẹ̀bùn wọn hàn nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n gbè yín débẹ̀. Ẹ ti mọ̀ pé ara ò lè tán nílé alára. Ìkànnì Inspiration FM tó ti gbádà òtún yọ nípa gbé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kalẹ̀ ká fún àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ ọdún 15, ìyẹn under 15 five aside football competition. Àwọn fi àsìkò yìí pe gbogbo ẹ̀yin sport master láti máa bọ̀ tààrà sí ìkànnì yìí tí ó wà ní Standard Junction, oríta Basọ̀run, Ìbàdàn, pẹ̀lú ₦3,000 péré owó fọ́ọ̀mù, tàbí kẹ́ máa pe nọ́mbà wọ̀nyí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́: 07065884616 tàbí 08118421866. Ìdíje yìí máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 19 oṣù keje, July 19, tí fọ́ọ̀mù gbígbà sì máa wá sí òpin ní ogúnjọ́ oṣù kẹfà, ìyẹn July 20th. Ẹ má jẹ́ kí àǹfààní yóò fò yín rú o, toró tún máa láòdù gan máa jànà kọ́kọ́rọ́ stadium ò lè sílé epo aláwàláì.
Olúyọ̀lé City, Ìbàdàn àti dé. Check us out on 100.5 FM.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ojúmọ́ o.
Ẹ ṣeun.
Àbúrò yóò ní dàrú.
Àṣẹ Ọlọ́run.
Sòrí ló ń sọ̀rọ̀ láti ui.
Ẹ ṣe.
Kẹ̀rí nínú ìròyìn tẹ́ kà nípa ọ̀rọ̀ tí gómìnà Mákindé sọ pé àwọn máa dé wọn ṣẹ. Mi rò pé irọ́ ni. Nítorí pé ní ẹ ṣètò kan ní iléeṣẹ́ yín láìpẹ́ ìtẹ́ gbé Ṣùbáyọ̀ Làwà wá sórí ètò. Kẹ̀rí bàbá yẹn, wọ́n jẹ́ ìkan àwọn tó contest ní ADC ní ọdún 2019 lọ́hùn. So ètò fi hàn pé ara àwọn tí ẹgbẹ́ wọn falẹ̀ ní ADC ni bàbá tá à ń sọ yìí sìn, wọ́n jẹ́ nǹkan àwọn kọmíṣánná ní ìṣàkóso Ṣèyí Mákindé. Adẹ̀rẹ̀ àpẹẹrẹ bẹ́ẹ̀ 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 náà tó jẹ́ ilé pé ó máa ń pẹ́ àdéhùn àti pé gbogbo àdéhùn tó ń ṣe, àwọn máa gba láwọ́tẹ́ẹ̀kì, àwọn máa sanwó oṣù iṣẹ́ déédéé, wọn náà ń mú ṣẹ kọ́ ló máa túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣe pé.
Hello, ẹ kú ojúmọ́ o. Ee, ojú òpó ẹ̀yìn ọ̀rẹ́. Ẹ káàárọ̀ o.
Náà ẹ mà káàárọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ ní báńkì ẹ máa ṣe o.
Àṣẹ Ọlọ́run.
Orúkọ mi ni Saheed àtàwọn kan láti àwọn yàn.
Ẹ ṣe.
Yes sir. Ẹ lórí ọ̀rọ̀ owó òṣòwò ẹ̀yìn gbọ́. Gbogbo wa náà la mọ̀ wípé owó tuntun tó láwọn tẹ̀ lójú ti tèrè gbígbà wípé ọkọ̀ fẹ̀dọ́gbọ́n kún owó yẹn bẹ̀ kí ẹ pé bóyá ti fi àlòkù láàmọ̀ lò ní. Torí bí bẹ́ẹ̀ kọ́ ni ó yẹ kó túbọ̀ máa tẹ owó yìí Nígbà tó ti dàbí pé gbogbo ẹ̀rí bó ṣe rí, ó yẹ kó máa tún kówó yẹn tiẹ̀ dé, tówó yẹn bá dé pọ̀ ń ta, kódà gan pàápàá tó bá ń dọ́gbọ́n yọ ó jọ àyẹn díẹ̀ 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 díẹ̀, ayé ò ní mọ̀ wípé wọ́n ti ń yọ ẹ́. Nígbà tá a bá ti ń rí tuntun, tá a bá ti ń rí iná, kí ló tún kù? Sọ lórí tèmi náà o, báwọn ẹni yẹn ṣe sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lórí lójú tèmi o. Ẹ kú ètò.
Ẹlú, ẹ kú ojúmọ́ o.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Prince Bùnmi Adéfúsì, mo pé láti àgbègbè Àpáta.
Ẹ ṣe.
Kì í ṣòròyìn mọ́ pé ìdìbò sí ipò ààrẹ ní ọdún 1993 ló mọ́yán lórí jù. Ìdìbò sí ipò ti gómìnà tìpínlẹ̀ ní ìṣàkóso Buhari, àdúpẹ́, ó mọ́yán lórí. Ṣẹwárí tí wọ́n rí ti ara wọn páyé àwọn wọ́n ti ṣe nǹkan má gbàgbé ṣèbí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa náà ló ti dẹnu kọlẹ̀ àti òbítíbitì bílíọ̀nù tí wọ́n yá àti dọ́là tí wọ́n yá lórílẹ̀ òkèèrè. A lè gbàgbé wọn, pass mark, wọ́n ní pass mark lórí yẹn àti létò ààbò tó mẹ́yẹ. Ẹ kú ètò tí mo fẹ́ sọ.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o.
Ẹ ṣeun.
Ọlá Samuel Baba Success láti Àkàrà Road.
Ẹ ṣe.
Ṣé ẹ rí orílẹ̀-èdè wa àti Egypt, èdè wa àti Egypt? Wọ́n dàbẹ̀ ni wípé ọ̀rẹ́ àárín wọn kò dá mọ́námọ́ná. Dáa pé bíjọba yìí tí yóò ṣe gbayì ní èmi ò tún gbayì níta lè. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kọ̀yẹ́kọ́ jẹ́ pé Egypt ni wọ́n wà yarí tí wọ́n fẹ́ẹ́ fi àpá owó tí ó kù dandan gbọ́dọ̀ gba físà púpọ̀ máa kó gun nílé ọmọ wa bọ̀ pé wọ́n gbọ́dọ̀ gba físà àtàrà ibà kí wọ́n tó lè wọ inú airport wọn, kí wọ́n tó lè kó wọn bẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ó fi hàn wípé ọ̀rẹ́ wa ní wà lábàṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Egypt nìyẹn tí ò yẹ orí bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ ń bẹ ní Sudan yìí, tá a bá wò ó, 80% tí wọ́n fi ya from the north, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lọ́ fẹ́ ṣe lọ ó cross bákan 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 sí èdè Sudan. Ó yẹ kí ìjọba wọ́n kọ́ gbogbo ọ̀nà kí wọ́n sábọ̀ náà tí wọ́n bá kọ́ ọmọ ìdílé lórí kan yẹ kọ́ ọmọ ìkíyè kọ́ lálà sí o. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun, adúpẹ́. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jiyàn jọkà, gbogbo ẹ̀yin pátápátá ńlá kí láṣẹ ọlọ́ọ̀bá mi Èdùmàrè, àjọṣe wo ní bàjẹ́. Àwa láàmú wá, ẹ̀yin láàmú bá, etí tẹ̀ fi ń gbọ́ wò ní dibi tẹ̀ ti ń gbọ́ wá, ìkorò àti ìbànújẹ́ ò ní wọbẹ̀. Ẹ tún pàdé wa tí aago 7 tó bá ti rókè gé lóòrọ̀ ọ̀la fún àkọ́tún ìròyìn kálẹ̀ kako. Christopher Adelakun, General CV ló kọ tèmi jẹ́. Ọjọ́ ajé ńlọ́jọ́ tòní, gbogbo apátápátá báyìí náà lárajẹ fi jẹun. Lẹ́ẹ̀kan sí àsìkí àwọn òṣìṣẹ́ pé àkú ọdún, láṣẹ ọlọ́ọ̀bá mi Èdùmàrè, àníṣe lásán àṣeyíṣẹ́ mi.
Aago 8 ti lù. Inspiration FM, rédíò àkọ́kọ́ fún gbogbo ẹbí.
It's never too early to recharge your MTN line anytime, anywhere, even without cash. Just download my MTN NG app or dial star
904# to buy airtime directly from your bank account 15% bonus on every recharge MTN, what are we doing today?
and get a instantly.
There you are, riding in silence, both deep in thought. I bet you the driver think this ride shouldn't cost more, and you, the passenger, are sure you're overpaying.
Wow. I wish I could unwind too. All right, it's good this morning on the program Pay Per View. I have with me this morning, I have the Nigerian Tribune newspaper. I'll be taking you through Daily Trust and the Guardian newspaper.
This morning I have with me the Nation newspaper, I have the Punch, and I have the Guardian newspaper.
All right, so let me begin with stories on the front page of the Nigerian Tribune of this morning. The major story there says APC set for stormy NWC meeting as leadership tussle gets messiah. All right, National Legal Advisory Council Party chair to expel Lukman. South South Zonal APC removes Gaidam Hudson. Exercise a nullity APC National Publicity Secretary. The story is on page 4. Other stories on that page this morning. Of course, today is Workers' Day. All right, Buhari's government was in Nigeria's history. That's according to ASUU. TUC vows to reject privatization of NIPOST, TCN, FMCs. No plan to phase out new Naira notes. That's according to the Central Bank of Nigeria. All right, NDLEA sees drug consignment hidden inside imported car, food items as Lagos Airport seaport. All right, police arrest suspected serial killer. Ritualist in Ogun rejects 1 million naira bribe. Oh, The story is on page 27. Abe withdraws petition against Rivers governorship election. The story is on page 26. 10th National Assembly opposition lawmaker adamant vows to reject APC zoning, favored candidate for speakership position. Tension mounts as Lagos airport over 100% increment in cargo handling tariff. All right, our story is equally there. Sudan, federal government laments delay clearance of citizen at border. Additional 34 buses deployed for evacuation of stranded Nigerians. Buhari, Egyptian president meet over plight of evacuees. Atiku won 2023 presidential election. PDP replies Lai Mohammed, "You are sore losers." That's what the federal government said. The story is on page 26. All right, you take one of the newspaper.
Yes, I'll be taking the front headlines on Punch newspaper this morning. 8 years scorecard. Workers lament hardship. Score Buhari, governors low on welfare. Opposition's rigging claim fraudulent. Federal government insists. And he said, "Don't attack embassy staff." Ambassador warns stranded Nigerian students. Man hangs self in Lagos. Traditionalists perform cleansing rites. And man impregnates 14-year-old girl in Lagos. Suspect arrested for dismembering Ogun lady over him, her 1 million naira bribe. Yari meets Buhari, says North deserve Senate presidency. And that is Punch. Let's go to The Nation. The Nation's newspaper says oppositions, you remain sore loser, federal government tells PDP and Labour Party. Sudan evacuation, 637 Nigerians stranded at border. Oil price fluctuations threaten budget implementation. Iwuanyanwu urges Buhari to free Kanu before May 29. Just in now, why Betara is best for House Speaker, says activist. We use our culture to correct social ills, that is, The Nations. Firm expand capacity. Monarch warns new king against usurpation. Telecom workers on strike. NGO sensitize mother on best feeding practices. IG Alkali, Tinubu, Ojo, others for USA honors. Center to hold conversations on press freedom.
All right, I have the Guardian newspaper in front of me here. Workers lament 8 years of unkept promises as minimum wage loses value. The story is on page 6 with all the stories there. Again, Lagos Ibadan Road repair misses Fashola's deadline. Wow. All right, while Lagos fan demolished building in Ajao Estate, I beg your pardon. Over 2,500 undocumented Nigerian students stranded in Sudan varsities. Nigeria loses $4.5 billion yearly to foreign artisan in construction industry. NIN insurance near 100 million as government intensifies data harmonization. All right, I go to this day, Daily Trust, I beg your pardon, newspaper. Over 500 Nigerian students stranded at Sudan-Egypt border. Passport seized with no, okay, we have no food, water. That's according to the students. We are doing our best, envoy said. NFA planes land in Egypt. Ceasefire ends. Dangote partner FG Air Peace on resettling evacuees. All right, moving to other stories there. Bandits kill 40 in Kebbi, Zamfara. All right, Edo farmer commits suicide after stabbing wife over infidelity. 4.3 million face severe hunger in Borno, Adamawa, Yobe. That's according to WFP. And APC legal advisor seeks, of course, Northwest Vice Chair expulsion. Our agents kick over 100% increase in cargo handling charges. We are ready for census awaiting Tinubu. That's according to NPC. Drunk Kwara police officer excretes in uniform. CP orders arrest.
All right, any more there?
Yes, on the front page of the Vanguard this morning, we have May Day. It's been terrible, excruciating for workers. Nigerian Labour Congress says that. Federal government, Atiku Obi trade wars over Tinubu's victory. Sudan, Dangote partners federal government, Air Peace to resettle evacuated Nigerians. And that is the first fruit of a crooked INEC. Nigerian African giant advancing backward. I don't know that. I don't understand that. NEC, APC threatening to expel Lukman for dragging administration, for dragging Adamu, I beg your pardon, Omisore to court. Yes, 10th NAS, APC stakeholders endorse South, South, Northwest ticket for Senate. Presidential polls, accept defeat, federal government tells Obi and Atiku.
All right, and let's go on a break. I will be right back. A very short break. Stick with us. Don't go away.
Okay, welcome back. We read this story, 8 year scorecard. Workers lament hardship, score Buhari governors low on welfare. As the president, Major General Buhari Muhammad retired, marked his last May Day in office today, Labour Union have scored the regime and state governors low, saying they pauperized workers and inflicted hardship on Nigerians. They lamented the galloping inflations in the country, which they said had eroded the 40% pay rise recently approved by the federal government with effect from January. Last week, the government paid 40% increase in allowance to various categories of federal workers, but Labour's leader said the pay rise had been lost to inflation. The Consumer Price Index report by the National Bureau of Statistics in March 2023 indicated that Nigerian inflation rate accelerated to a new 17-year high of 22.04%. According to World Bank, Nigeria has one of the highest inflation rates globally and the seventh highest in sub-Saharan Africa in 2022. When Buhari took over in 2015, petrol was sold at 87 naira per liter, but it is presently dispensed for 196 naira despite the payment of subsidies by his regime. That is.
All right, so let me take another story in relation to that quickly. Workers lament 8 years of unkept promises as minimum wage loses value. All right, I'll take that story right away. All right, the current 30,000 minimum wage is worth less than 18,000 the least paid Nigerian workers received between 2011 and 2018. This was the verdict that reverberated across board in all 36 states of the Federation is what Nigerian workers sum up their plight under the President Muhammadu Buhari administration in the last 8 years. Though the sprawling Federal Secretariat in Abuja houses most of the ministries of the federal government, but for many of the workers, the edifice is not only viewed as the engine room of bureaucracy. The twin complex has been a center of anguish for them. The public employees say their condition of living was better between 2011 and 2018, when the minimum wage regime was 18,000 and when it was raised to 67% to 30,000 naira. This is not far from the truth. The inflation rate was between 8 and 18% from 2011 to 2018. For much of the period, 2013 to the end of 2015, the inflation rate remained at a single digit rate, with the consumer price index consolidation about 20% in the past 18 months. Single digit inflation appeared like a mirage. When President Buhari assumed office, headline inflation stood at 8.7%, with a bag of rice, the most common staple food, selling for about 7 naira, 7,000 naira, beg your pardon.
8 years later, inflation rate jumped to 22.04%, while a bag of rice has hit an all-time high of over 45,000 naira, over fold increase. All right, another story related to that. This is where Buhari, of course, ASUU is saying that Buhari government worst in Nigeria's history. The Academic Staff Union of University, ASUU, has taken a swipe at the outgoing government of President Muhammadu Buhari, describing it as the worst administration in Nigeria's political history. The president of the union, Professor Emmanuel Osodeke, gave these remarks in an exclusive interview with the Nigerian Tribune when he was asked to assess President Buhari 8 years of administration, particularly in the educational sector. He said, as far as the ASUU is concerned, Buhari's government is a disaster, especially with regards to public education. And ASUU as a union wishes that Nigeria and its people never witness a repeat of such an administration. He said even though things had been bad in the sector over the years, this outgoing administration is the worst of them all from all ramification. Osodeke blamed both the outgoing federal and state government for the poor record, saying those in the corridors of power did not give the sector meaningful attention, but took it with levity as if the sector was unimportant. Making reference, ASUU boss said that the successive, I beg your pardon, budgetary allocations to the sector under the outgoing government are not only small, but reducing each year. All right, I will go on this break. When we come back, we'll take more stories and open the phone lines. Of course, you can also join us live on Facebook at Inspiration 100.5 FM. We're also live on our YouTube page. Look out for us and join us on the conversation this morning. But remember, there's the numbers to call. The numbers are 0704 800 1005 or 090 60 60 5719. You can send an SMS or WhatsApp messages to 080 9192 1005. Remember, of course, you can subscribe to our YouTube page, like and share it. We're live on YouTube and Facebook. Thanks for joining. We'll be right back. Stick with us. We'll be back from this break shortly.
100.5.
Number one Family Radio.
Inspiration FM.
Hey, John, abeg, sharply help me transfer 2K to this account.
It's urgent.
John, na wa for you. It's not your fault. If only my app would stop falling my hand.
You know you don't need to worry about failed transactions with Pay Attitude app and *569#. It's your sure way to enjoy successful transactions.
What is Pay Attitude app and *569#?
Pay Attitude app and *569# are the sure app and USSD code that allow you to send and receive money without any problems. You can also link all your accounts from your different banks, send and receive money from a single app or USSD code. You can use your phone number to pay online or merchants POS and withdraw cash from ATMs or agent locations. To enjoy, just dial *569# or download the Pay Attitude app to get started.
Pay Attitude. What's your phone number? There you are, riding in silence, both deep in thought. I bet you the driver think this ride shouldn't cost more, and you, the passenger, are sure you're overpaying. Never mind, let's just stay quiet. Or you can both download InDrive and agree on a fair price.